Lẹ́yìn yíyọ sọ́bsidì, ẹgbẹ́ àwọn alágbàtà epo nílé wa NNPC ti kéde iye tí wọn ó máa ta jálá epo kan. Ẹ gbọ́, kí ni wọ́n ń pè ní sọ́bsidì gan-an? Kí ni àkóbá tí yíyọ rẹ̀ lè ṣe fún wa? Ẹ jẹ́ á jọ gbé yẹ̀wò. Ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù karùn-ún yìí, Ààrẹ Tinubu, lásìkò ìgbà tó ń bá àwọn ènìyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà ní gbàgede Eagle Square nílùú Àbújá lẹ́yìn tí ó ti gba ọ̀pá àṣẹ, ni ààrẹ pa á láṣẹ báyìí pé òun Aṣíwájú Jagaban gbogbo Nàìjíríà, àṣẹ lọ́ba pa, ọba kan kì í dábàá, láti àsìkò yìí lọ kò sí sọ́bsidì mọ́ o. Ọ̀rọ̀ sọ́bsidì yíyọ ọ̀hún ló ti wáá dá awuyewuye sílẹ̀ báyìí o, pẹ̀lú bí àwọn ilé epo yíkákiri ìlú lórílẹ̀‐èdè yìí ti bẹ̀rẹ̀ sí ní ti ilé epo wọn pa, tí àwọn ilé epo mìíràn sì bẹ̀rẹ̀ sí í ta jálá epo kan ní ọ̀wọ́n gógó. Àtòfimúlémú ní àwọn ọkọ̀ èrò, ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ọkọ̀ ńlá àti kékeré, àwọn ọlọ́kadà títì tó fi mọ́ àwọn oníjẹ́ríkà ń tò forí gbárí ní àwọn ilé epo yíká orílẹ̀-èdè yìí látàrí ọ̀rọ̀ sọ́bsidì yìí kan náà ni. Pẹ̀lú bí awuyewuye ọ̀rọ̀ sọ́bsidì ọ̀hún ṣe bẹ̀rẹ̀, púpọ̀ àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ onírúurú ọ̀rọ̀, àmọ́ púpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń sọ̀rọ̀ pariwo sọ́bsidì yìí ni wọn kò mọ ìtumọ̀ ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Bákan náà ni wọn ò mọ kí ni ó ṣokùnfà sọ́bsidì àti pé kí ni àléébù rẹ̀ pẹ̀lú bí ìjọba ṣe fà á yọ lójijì yìí. Gẹ́gẹ́ bí ìwádìí èyí tí a ṣe, wọ́n jẹ́ kí ó yé wa pé sọ́bsidì ni wọ́n ń pè ní owó ìgúnpá orí epo tí ìjọba ń san fún iléeṣẹ́ tí wọ́n ti ń pèsè epo bẹntiró fún ìlò wa lórílẹ̀‐èdè yìí. Èyí túmọ̀ sí pé iye tí epo náà ń bá dé kí ó tó dé àrọ́wọ́tó wa pọ̀ ju iye tí à ń tà á lọ. Ìjọba ló ń san ìdíyelé rẹ̀ tí àwọn ará ìlú fi ń rà á ní iye tí kò gúnpá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Fún àpẹẹrẹ, bí a ti ń ra jálá lítà epo bẹntiró kan ní 180 náírà 180 tàbí náírà 95 185 túmọ̀ sí pé iye tí epo náà bá dé tó 370 370 owó náírà ilé wa. Ìjọba ló ti san ìdá kan owó epo náà ṣáájú kí ó tó dé ilé epo tí àwa ti rà á ní náírà 95 185. Èyí túmọ̀ sí pé láìsí sọ́bsidì àfikún owó orí epo tí ìjọba ń san, 370 370 naira ló yẹ kí a máa ra jálá lítà epo kan ní àwọn ilé epo. Níṣe ni àwọn ènìyàn kan ń sọ ní èrò tiwọn pé àìsí ibùdó ìfọpo ló fà á tí ìjọba fi ń san sọ́bsidì, àmọ́ ìwádìí fi dáni lójú pé ìjọba ti ń san sọ́bsidì owó ìrànwọ́ orí epo bẹntiró láti ìgbà tí a ti ní ibùdó ìfọpo lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ni. Gẹ́gẹ́ bí a ti gbọ́, ìyàtọ̀ tí ó wà níbẹ̀ lásìkò ìgbà náà ni pé iléeṣẹ́ elépo rọ̀bì nílẹ̀ wa Nàìjíríà nígbà náà ni wọ́n ń san owó ọ̀hún fún àpò ìjọba ni owó náà ń bọ́ sí. Àmọ́ ìyàtọ̀ ti àsìkò yìí tí kò sí ibùdó ìfọpo kankan lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé ibi tí wọ́n ti ń lọ kó epo wá ní owó ìgúnpá orí epo sọ́bsidì ọ̀hún wọlé sí. Àpapọ̀ iye owó tí wọ́n fi ń ra epo nílẹ̀ òkèèrè, iye owó ọkọ̀ ojú omi tàbí ti ọkọ̀ òfurufú bàálù tí wọ́n fi gbé wọlé sílẹ̀ wa pẹ̀lú iye owó ibi ìképopamọ́sí jẹ́tì ni àwọn oníṣòwò epo tó ń ṣe káràkátà rẹ̀ ó sì papọ̀ láti fi ṣe òdiwọ̀n iye tí wọ́n ń ta jálá epo kan. Gẹ́gẹ́ bí oníṣòwò, àwọn iléeṣẹ́ oníṣòwò epo ọ̀hún náà ó ṣe àfikún èrè tí wọ́n ó jẹ sórí rẹ̀. Ìdajì iye tí àpapọ̀ owó ọ̀hún bá jẹ́ ni wọ́n ó gbé lọ síwájú ìjọba, tí ìjọba yóò sì san ìdá kan nínú rẹ̀. Owó tí ìjọba san náà ni wọ́n ń pè ní owó sọ́bsidì. Ní báyìí tí ìjọba ààrẹ tuntun Bọ́lá Tinubu ti wá dáwọ́ sísan owó sọ́bsidì náà dúró, a jẹ́ pé a ó bẹ̀rẹ̀ sí ní máa ra epo Ní iye tí wọ́n bá ń gbé e wọlé láti òkè òkun, bóyá 370, ₦370, tàbí jù bẹ́ẹ̀ lọ. Bí a ti wá ṣe bẹ̀rẹ̀ sí ní ra epo bẹntiró ọ̀hún láì sí sọ́bsidì níbẹ̀, á jẹ́ pé àwọn ohun èèlò gbogbo yóò bẹ̀rẹ̀ sí ní wọ́n, owó ọkọ̀ èrò yóò gbẹnu sókè sí i, owó aṣọ, owó oúnjẹ, owó ilé àtàwọn ohun èèlò gbogbo ni yóò gbẹnu sókè tí yóò dọ̀wọ́n gógó. Lówùúrọ̀ òní Ọjọ́rùú Wednesday ní ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ìpàdé pọ̀, tí wọ́n sì kéde pé 408, ₦488 tàbí 555, ₦555 owó ilé wa ní iye tí wọ́n ó bẹ̀rẹ̀ sí ní ra jálá epo kan báyìí. Iye owó epo bẹntiró náà ló sì ti bẹ̀rẹ̀ ní àwọn ilé epo káàkiri àwọn apá agbègbè kan lórílẹ̀‐èdè yìí. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa lónírúurú lóníranran, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.